Ó ga ọ́, Isbae U gbomi lójú àgbà òṣèré yìí. Gbajúmọ̀ ọkùnrin adẹ́rìn-pọ̀ṣónú ilé wa Adébáyò Ridwan, tí í ṣe ọmọ bíbí inú òṣèré tíátà tó ti dolóògbé ní Sir Kay Kamoru Isbae U, ti tún nawọ́ ìfẹ́ àti ojú àánú rẹ̀ sí ọ̀kan lára àwọn àgbà òṣèré tíátà lóbìnrin, Tọ́lá Ọládòkun, táwọn èèyàn tún mọ̀ sí Ìyá Jenifa. Bó tilẹ̀ jẹ́ pé kì í ṣe ọjọ́ ìbí màmá tó fẹ́ràn láti máa sunkún nínú fíìmù yìí, síbẹ̀ onírúurú nǹkan tẹ́nu ń jẹ bíi ìrẹsì, ẹ̀wà, sẹ̀mó, íńdómì, epo, òróró àtàwọn nǹkan míì bẹ́ẹ̀ ni ọkùnrin yìí gbé wá fún màmá náà. Pabambarì rẹ̀ ní ìwé sọ̀wédowó tí wọ́n kọ 200,000 náírà ₦200,000 sí tó tún fi ta màmá náà lọ́rẹ. Àwọn olóríkì àti onílù ní Isbae U pè láti kọ́kọ́ dá màmá náà lárayá. Bí eré bí àlá ló sì rí lójú màmá àgbàlagbà náà, nítorí iṣẹ́ ni wọ́n pè é pé kó wáá ṣe níbẹ̀. Àmọ́ tí Isbae U ṣàlàyé fún un pé ọ̀nà láti mọrírì iṣẹ́ takuntakun tó ti ń ṣe bọ̀ láti ọjọ́ yìí nídìí tíátà àti láti ṣe ìgbélárugẹ àti láti fìfẹ́ hàn sí màmá náà ní nǹkan tóun ṣe. Ṣáájú kí wọ́n tó ṣàfihàn ìdí tí wọ́n fi gbé màmá náà wá nínú fídíò tó gbé sójú òpó Instagram rẹ̀, orí iṣẹ́ ńlá kan nínú ilé náà ni màmá Tọ́lá Ọládòkun sùn sí. Àmọ́ tí Isbae U ní kó dìde kó wá jókòó sórí àga ọlọ́lá kan tí wọ́n ti pèsè sílẹ̀. Ní kété tí màmá náà fìdí lórí àga yìí pẹ̀lú àwàdà láàrin àwọn méjèèjì pé ṣé wọ́n ti nu àga funfun tí wọ́n fi omi góòlù ṣe ọ̀ṣọ́ sí lára náà dáadáa fóun, ní Isbae U ṣẹ́wọ́ sáwọn onílù àti akéwì. Níṣe ni màmá náà kọ́kọ́ ń wò, àfi bó ṣe bú sẹ́kún gbaragada lójijì. Bí wọ́n ṣe ń ṣàdúrà fún un, bẹ́ẹ̀ ló ń ṣàmì pẹ̀lú ẹkún gidigidi, ẹkún ayọ̀. Ariwo ha Báyọ̀ Bèyú ni màmá náà ń pa pẹ̀lú bó ṣe ń dìmọ́ ọmọkùnrin náà. Nínú àlàyé tí Isbae U ṣe, ó ní, mo mọ̀ pé ọ̀rọ̀ yẹn ṣì ń rú màmá lójú. Òní yìí kọ́ ni a ti jọ máa ń ṣiṣẹ́ pọ̀. Mo máa ń pè wọ́n sí eré nínú fídíò àwàdà mi dáadáa. Iṣẹ́ náà ni mo sì fi gbé wọn dìde wá síbí lónìí. Òní yìí kọ́ ni ọjọ́ ìbí wọn o. Màmá ò sì tọrọ owó lọ́wọ́ mi. Kódà wọn ò tọrọ owó lọ́wọ́ mi rí lẹ́yìn kí n fún wọn lówó iṣẹ́ tí mo bá pè wọ́n fún. Àmọ́ màmá ò mọ̀ pé ọ̀kan lára àwọn olólùfẹ́ wọn tó ń fẹ́ tiwọn gidi gan ni mí. Yàtọ̀ sí pé àjọṣepọ̀ ìyá sí ọmọ wà láàrin wa. Ọ̀nà láti fi ṣe kóríyá àti láti mọ rírì yín ni èyí. Ó dáa ká ṣe èyí fún yín, ká fìfẹ́ hàn sí yín nígbà tẹ́ ṣì wà láyé. Àwa dúpẹ́ pé a ò dáwọ́ àìsàn fún yín, a ò sì torí yín máa gbégbá bárà. Àdúrà ní gbogbo àwọn tó ń rí fídíò náà ń ṣe fún Isbae U. Wọ́n ní yàtọ̀ sí pé ó ṣe nǹkan àrà báyìí fún bàbá rẹ̀ nígbà tó wà láyé àti fún òṣèré akẹgbẹ́ rẹ̀ lọ́jọ́ ìbí ẹ̀, ìyẹn Tóyìn Abraham tí wọ́n ń pè ní Màmá Ire. Wọ́n ní Báyọ̀ ti ṣe bẹ́ẹ̀ fún ọ̀kan lára àwọn olólùfẹ́ rí. Àwọn kan ní àwọn ṣẹ̀ṣẹ̀ gbà pé ẹkún rọ ìyá Jenifa lọ́rùn ni. Wọ́n ní Báyọ̀ náà yóò rẹ́ni ṣìkẹ́ ẹ̀, kò sì ní wá ìrànlọ́wọ́ tì ní gbogbo ìgbà tó bá nílò rẹ̀. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.